Valentine Olúwagbémiga Olúwaṣíjìbòmí Adékúnlé Adéwálé Adéníran Adérẹ̀mí Adéyẹmí Àyànfẹ́ Olúwa Ọlásẹ̀yìndé lórúkọ bàbá tó bí mi lọ́mọ. A lot of people call me Saint Val. Àwọn míì máa ń pè mí Gbénga Ọ̀rọ̀pọ̀. Àwọn míì máa ń pè mí ní irúnmọlẹ̀ pèdèpèdè, jìgàn sọ̀rọ̀sọ̀rọ̀, encyclopedia pèdèpèdè. A lot of other friends máa ń pè mí ní The Enigma. Àìmọye orúkọ, orúkọ pọ̀, oríkì pọ̀. Àmọ́ ibi tí mo ti wá, where I come from, is a big city called Omu-Aran. Ẹ máa ń kí oló bá fẹ́ kíra wa ní ọmọ olómù àpẹ̀rán, ọmọ arọ́pá ńlá jomi tó rẹ ẹṣin àdìgbà lọ́nà tòmù ewu yán dómù ó dọ̀tún ewúrẹ́ kan sọnù lómù wọ́n ní kọ́ mọ́ fi lọ̀ mí, bàbá tèmi ò ṣẹgbẹ́ gbẹ̀ràngbẹ̀ràn. Àgùntàn bọ̀lọ̀jọ̀ kan sọnù lómù wọ́n ní kọ́ má fi lọ̀ mí, bàbá mi ò ṣẹgbẹ́ gbẹ̀ràngbẹ̀ràn. Adìyẹ òpópó sọnù lómù wọ́n ní kọ́ má fi lọ̀ mí, ìyá mi ò ṣẹgbẹ́ gbẹyẹgbẹyẹ. Àmọ́ bóbìnrin bá da ẹlẹ́yin ijó ẹgẹ́ apọ́nbépo rẹ́ ìbàdí àrán ìbàdí ìlẹ̀kẹ̀ yìí tó bá sọnù lómù, kódà yìí tó bá sọnù nílùú yín, àwa la gbé. Ẹni ọmọ rẹ̀ ò bá sún léńjọ́ Friday, kó má fi ṣìjà, kó má fi ṣèbínú, ó wá ṣe sabbatical lọ́dọ̀ wa ni. Nígbà tó bá fi máa Monday, àdá nǹkan yín padà. I'm from Omu-Aran. If you don't know where Omu-Aran is, just Google David Oyedepo, the richest pastor in the world. He's from my city. His father's house is just opposite mine. I'm from Oke-Esha. Ọmọ alágbọ̀nsà wíwí, ọmọ alápàtà adẹ òbàràbóyè mọ́lẹ̀ lókè Ẹ̀ṣà. In that beautiful state called Kwara State. That's where I come from. Mo ní opportunity láti ní àwọn olùkọ́ tó dáa gan. Pọ̀nú wọn òyìnbó ni wọ́n, Russians and àwọn tó dẹ̀ jọmọ Nigeria, torí nígbà tí mi lọ school, àwọn teacher wa dáa. Nígbà tí mo wà ní school náà, mo jẹ́ ẹni tó fẹ́ràn láti máa kópa nínú nǹkan. Mo fẹ́ràn à ń kópa. I like to be a part of whatever is happening. Mi ò ń fẹ́ kí n máa wà náà tó ń pàtẹ́wọ́ láyé mi. Mo fẹ́ káwọn èèyàn máa wo èmi náà. So Ọlọ́run ṣe agbóríṣiríṣi ẹ̀bùn bóyá lẹ́nu ẹ̀kọ́. Nígbà tí mo wà ní ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, mo mọ̀wé dáadáa. Nígbà tá wà ní grammar náà ní secondary school, Ọlọ́run ràn wá lọ́wọ́ títí bí mo ṣe mú láti primary school, bẹ́ẹ̀ náà la ṣe mú wọ secondary school. Ihun tí mo dẹ̀ jẹ́ ń sìn or iṣẹ́ tí mò ń ṣe ń sìn, mo fẹ́ lè sọ pé láti ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ sí ṣe mọ̀ bí ká lọ ṣe debate ní primary school, ká lọ ṣe schools challenge, press club. Nígbà tí mo wà ní secondary school náà, same thing. I was a member of the Literary and Debating Society. Eventually mo di president ibẹ̀. So mo lè sọ pé gbogbo In tó di pé mo wá fi ń ṣiṣẹ́ ṣe tó mówó wọlé láti bẹ̀rẹ̀ ayé mi pẹ̀pẹ̀ náà ni. Ọ̀rọ̀ bọ́ọ̀lù tí mo sọ lẹ́ẹ̀kan, ó fa ọ̀pọ̀lọpọ̀ ẹgba fún mi, ó fa ọ̀pọ̀lọpọ̀ injury. Bí èèyàn bá béèrè pé báwo lẹ́sẹ̀ mi ṣe rí, ẹbí ẹ̀wọ̀n láyé ìgbà yẹn, gbá bọ́ọ̀lù àìwọ bàtà. Then mo fi bọ́ọ̀lù yẹn, mo fi cause wàhálà gan. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ màmá mi especially, ó bo ọ̀pọ̀lọpọ̀ àṣírí tí ò jẹ́ kí bàbá gbọ́, bí ká fi bọ́ọ̀lù. Nígbà yẹn à ń pe bọ́ọ̀lù kan ní Toronto àdúgbò wa. Mo jẹ́, fẹ́rẹ̀ jẹ́ pé mi bọ́ọ̀lù mi everybody ń gbá ládùúgbò. Iwájú ilé wa dẹ̀ ni ó tún fẹ̀ gan, so àwọn boys máa gba, àbí ká fi bọ́ọ̀lù ká fọ́ gbogbo glass ilé. Ọpẹ́lọpẹ́ màmí, wọ́n máa ti lọ sáré lọ wá glass torí bí daddy bá gbọ́, ẹgba ni. Gẹ́gẹ́ bí ọmọ tó le, mo jẹ ẹgba dáadáa ní kékeré. Mo jẹ ẹgba dáadáa. So my growing up actually is, I can say that I had the best of life with the guardianship of good parenting àtàwọn ẹ̀gbọ́n. Mo dẹ̀ tó, èmi tún ní kọ̀yà family wa láàárín àwọn obìnrin méjì. Ẹ mọ̀ pé ẹ ra àwọn boys táwọn náà fẹ́ máa tranga pé bóyá sẹ́gbọ́n àbí sábúrò, so èmi ní kọ̀yà lé wa. Ọlọ́run dẹ̀ tó bá mi ṣe náà. Mi ò sanra púpọ̀, but egungun yìí wà. Mo dẹ̀ wá kéré ńgbà yẹn o, ṣùgbọ́n ìgboyà yẹn pọ̀, ẹ̀rù ò kí ń bà mí. Bóyá mo fi jọ bàbá mi ni. So growing up me is very adventurous. Ìgbà tí mo wà ní secondary school náà láti bẹ̀rẹ̀ à ń jáde or going into all these expository things, àti ń kéwì díẹ̀díẹ̀, àti ń bá wọn ṣe nǹkan àṣà. Mo wà ní form 3 ni mo ti ń lọ represent the state in cultural and entertainment activities. Then nígbà yẹn láyé, ẹni tó bá rántí John Player, mo fẹ́ràn àjò gan. Mi ò mọ̀ o, torí kò sẹ́ni tó bá wa wọ̀n, ṣùgbọ́n mo mọ̀ pé nínú àwọn tá a jọ dàgbà, bóyá ní Nàìjíríà gan, àwọn tó lè sọ pé báwo mo ṣe ń jó nígbà yẹn, ṣùgbọ́n ó ti rẹ̀ jánsìn. Ijó yẹn wà gan. Mo dẹ̀ padà jó tà last last. But I participated in John Player Gold, bá àti ẹ̀ win, àwa náà bá wọn darapọ̀. Mo fẹ́ràn ijó gan. Mo fẹ́ràn, èmi ò kí ń, mi ò ń rojọ́, but mo fẹ́ràn àti sọ̀rọ̀. Ẹni tó bá ń rojọ́ kò mú owó wọlé, ṣùgbọ́n ẹni tó bá ń sọ̀rọ̀, ọ̀rọ̀ máa make sense, so a padà fọ̀rọ̀ pawó ni. Dídàgbà mi, ẹnu nǹkan tí mo lè rántí sọ ńsìn ni, that's just what I can say now for my growing up. Yeah, career wise, it's also been very fun. But tí n bá ní kí n mú láti ibi pẹ̀pẹ̀ láti bẹ̀rẹ̀, bóyá ìgbà tó ti bí mi náà ni mo ti bẹ̀rẹ̀ career mi. Ṣùgbọ́n ṣé mọ̀, gẹ́gẹ́ bí èròǹgbà, like my parents, wọ́n wò pé ọmọ ẹ mọ̀wé. Everybody wanted me to be a doctor because health line, màmá mi gan fúnra ẹ̀ was a nurse. Ẹ̀gbọ́n wọn náà health line ni, a ní doctor tó pọ̀. So everybody wanted, wọ́n dẹ̀ pẹ̀lú wọ́n wò pé ọmọ ẹ mọ̀wé, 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 ẹni tó gba first, first, first and all the, ẹ̀mọ́ gbà yẹn àwọn òbí máa ń fẹ́ kéèyàn ṣe báyìí. Èmi fúnra mi, growing up, mo máa ń wò pé mo fẹ́ ṣe lawyer. Nígbà míì náà mo máa ń wò pé mo fẹ́ ṣe journalist. Mo mọ̀ pé mo rò ó rí, ṣùgbọ́n preference and priority was more for this medical field. Nígbà yẹn mo doctor, doctor pọ́n gan. So èmi náà máa ń wò pé máa padà ṣe doctor. But along the line, especially nígbà tí mo fẹ́ parí ní secondary school, àwọn nǹkan tí mo ti kópa nínú ẹ̀ yẹn wà lára àwọn nǹkan tí wọ́n fashion ibi tí mo padà parí life mi sí. I got so much involved in entertainment and cultural activities débi pé àwọn nǹkan tí mo ti darapọ̀ mọ́ nípa àṣà, ìṣe, ohun àbáláyé àti adẹ́rìn pẹ̀kẹ́, gbogbo yẹn tí mo ti ṣe secondary school yẹn. In fact, science student ni mí until ìgbà tí mo fẹ́ parí school ni mo tó lọ register art. Ó yà àwọn yẹn lẹ́nu pé mo tiẹ̀ lè pass. Bẹ́ẹ̀ kíní kan, I was a science, mo ṣe physics, chemistry, biology, mo ṣe that's where I started. Mo kàn cross over ìgbà tí mo fẹ́ parí, tá a máa dé form 5. Mo kàn change pé nǹkan tí mo fẹ́ ṣe lélẹ̀. So nígbà yẹn nǹkan méjì ni mò ń consider pé okay, bóyá máa ṣe law. Mi ì sọ fún wọn lé o. Ó pẹ́ kán tó mọ̀ pé bóyá máa ṣe law tàbí máa ṣe journalism, torí entertainment ti kó sí mi lórí ìgbà yẹn, you know, dancing and all that. Then àwọn nǹkan tí a ti lọ, ibi tí a ti lọ represent Kwara State, bóyá ní cultural activities yẹn, ó wà lára nǹkan tó influence mi náà. Then going to the university, òyìnbó mo wá padà lọ kà.
Studying English language, èèyàn máa dabble into some other things. Mi minor performing art rí, ṣùgbọ́n mo mọ̀ pé during my days in the university, àwọn tó ń ṣe performing arts gan náà, wọ́n ní sọ pé how far. Then ìgbà tí màá fi parí ní polytechnic, mo kọ́ lọ poly kí n tó lọ university. So ìgbà tí màá fi parí ní polytechnic, I got a job almost at the same time. Wọ́n gbà mí sí iléeṣẹ́ rédíò, wọ́n gbà mí sí art council. So mo decide láti mú art council because ijó yẹn kó sí mi lórí gan gbà yẹn. Then mo find out pé mo ní option. Art council mi ní lè máa lọ máa bọ̀ bó ṣe wù mí tí n bá ń ṣiṣẹ́ rédíò, but tí n bá ń ṣiṣẹ́ ní art council, mo lè ṣiṣẹ́ rédíò. Then kó tó di pé wọ́n gbà mí sí art council yẹn, before I was employed in art council, I had already started this radio thing and all that. So mo láwọn mentor. So eventually, studying English language helped with my career, both in the entertainment, I mean in the media, and in the other part of life tí mo ti padà nítorí eventually nǹkan méjì mo padà ṣe, that is media and culture. So acting, directing, singing, dancing, ìyẹn lẹ́gbẹ̀ẹ́ kan. Àní Ọlọ́run ràn mí lọ́wọ́. Iṣẹ́ acting yẹn, especially stage. Ẹ mọ̀ pé gbogbo èèyàn kọ́ ni ó máa popular lórí TV. Mo love stage gan. Èmi ò tó bá tiẹ̀ beginning mi, èmi ò tiẹ̀ fi gbogbo ara gbá ti television, TV acting, but mo fẹ́ràn stage gan. Mo fẹ́ràn stage gan. So that's just about it in my career. That's how I started. Okay, by 1990, 1990 ni wọ́n gbà mí sí art council. Year yẹn náà ni mo bẹ̀rẹ̀ program ní rédíò àti ní television. Actually, amateurishly, àbí kí n bẹ báwo mi kí n sọ, ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ mo ti bẹ̀rẹ̀ ní rédíò bóyá ní bí 88, 89 mo ti lọ ń ṣe àwọn programs kọ̀ọ̀kan, ṣùgbọ́n mi ti dà ní program mo ẹ mọ̀ pé ẹ̀kọ́ máa kọ́ṣẹ́ yẹn díẹ̀ díẹ̀. So mo rántí program kan, Saheed Balogun, nígbà yẹn àdìjọ ń ṣiṣẹ́ ní art council ní Ìlọrin. So there was this program tá à ń ṣe níbi around 89 yẹn, à ń pè ní Variety Time. Ó máa ń ṣe Sule Yaya, máa ń ṣe Audu Meshai. It's a program tó ń show different personalities, so ẹgbẹ́ different characters wọ́n gbà yẹn. Both of us were working in art council nígbà yẹn, back in the days. So that was how I started. Then English tí mo kà, ẹ mọ̀ pé kò sí bí èèyàn ṣe máa ka English. You do creative writing. I love writing. I'm a poetrist. I don't normally call myself a poet. And mo ní opportunity láti bá wọn big time Nigerian authors and writers. I'm also a member of Association of Nigerian Authors. Ah, mentorship models. Àwọn tí mo lè sọ pé wọ́n jẹ́ mentor mi àbáwọn tí èmi náà ń wò láti wò bí àwòkọ́ṣe. Ẹ jẹ́ n kọ́ bẹ̀rẹ̀ látòrí àwọn tó jẹ́ mentor mi. My parents are my greatest mentors. Kí ló dà nídìí iṣẹ́ tí mò ń ṣe yìí? Pé a kọ́ bẹ̀rẹ̀ sí máa sọ èdè Yorùbá, pé èèyàn ọmọ tá à ń sọ àgbékalẹ̀ àbí àtúpalẹ̀ èdè Yorùbá. Ẹ jẹ́ n sọ pé màmá mi, bàbá mi gbọ́ bàbá ńlá òyìnbó. Mumsy mi gbọ́, oh sorry, mummy mi gbọ́ Yorùbá gan. Pé àwọn èdè tá a fi ń ṣe àṣàyàn èdè ń sìn, bí ká sọ pọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọ́ ni òjá mọ̀ pọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọ́ lọ́pọ̀lọ́ lọ́pọ̀lọpọ̀ ju ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọ́ mìíràn. Èmi fúnra mi máa ń pe àwọn èdè tèmi fúnra mi. Mo ní Olúgbénga, àwọn òṣàdédé pèdè èdè mi làwọn apèdè kan fi kún èdè tí wọn kò lè pé déédé. Mo pegedé láì fetékété bèdè ńgbà tó jẹ́ pé mo ti bèrè èdè lọ́wọ́ elédè kí n tó médèrè lé. Igún ni mí, wọn ò ṣe bu yín alẹ́, àkàlàmọ̀gò ni mí, wọn ò ṣe buta òwúrọ̀. Mo ti dọ̀gà onígbàṣọ tí kan ò yé ṣe yáròde. Wọ́n mọ̀ wá nígbà tí èṣoògùn. Orú yẹn èmi fúnra mi ni mo compose ẹ̀. Ṣùgbọ́n nígbà tí mo wà ń kékeré, mo ti máa ń gbọ́ tá a bá jókòó, màmá mi máa ń sábà sọ èdè kan ní kára tábà, káta tábà, ká fowó ra tábà, ra tábà, ká tún wá fi tábà fún tápà mu. Àtìgbà yẹn làwọn àṣàyàn èdè yẹn ti bẹ̀rẹ̀ sí wù mí, and that has been a very great influence on me. Ó jẹ́ lára àwọn nǹkan tó yẹ pé níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tó ràn mí lọ́wọ́ gan. So bàbá àti màmá mi ni mo lè kọ́ pè ní my first mentors nínú à ń sọ ọ̀rọ̀. Daddy mi fẹ́ràn èdè òyìnbó gan. Ó dẹ̀ gbọ́, then ó mọ bá a ṣe ń sọ ọ̀rọ̀, ó ní àgbékalẹ̀, ó ní good courtesy. Mummy mi náà gbọ́, ẹ mọ̀. Then nídìí iṣẹ́ ìfúnra àwọn tí mo lè pè ní mentor mi growing up, Àwọn teachers mi, mo ní good teachers nígbà tí mo dàgbà. Mo ní ọ̀pọ̀lọpọ̀ teacher. Mrs. Acho ẹni tó kọ́ mi ní English ní secondary school is a very great, ó ló padà jẹ́ PRO NITEL Nigeria. Ọjọ́ kan wà tí mo gba 65 ní English, ó dẹ̀ tún nà mí because ó wò pé ó mọ English báyìí, máa gba six something. But nídìí iṣẹ́ yẹn gangan, gbà tí mo bẹ̀rẹ̀, àwọn tó jẹ́ mentor mi, especially níbi theatre, director Kwara State Council for Arts and Culture, Dr. Late Dr. Mrs. Stella Morondia Oyedepo, ó wà lára àwọn tó influence mi gan gan. She's a very great mentor because nígbà tá a wà láti council, mo sọ lẹ́ẹ̀kan pẹ̀lú Saheed Balogun, Diola Ọ̀ṣàgbèmí, Saheed Balogun kan náà tó ṣe movie, Diola Ọ̀ṣàgbèmí, lady director. There are a lot of them tá a dìjọ dàgbà báyẹn. Woman yìí influence wa gan, especially ní stage. Then ní writing, woman yẹn tún influence me. She knows that I know how to write. Then being a student of English language, I won a national award through influence woman yìí, because mi ò tiẹ̀ gbọ́n pa competition yẹn, all Nigerian universities. I didn't hear until well kú ọ̀tún láti kíní yẹn máa parí. Woman yẹn wá ní, "Ah, ó mọ̀wé kọ́ náà, ìwọ náà try kó enter." Mo dey enter and I won the award. I still mo ṣì ń dúpẹ́ lọ́wọ́ woman yẹn fún yẹn. Another of my very great mentor ni Professor Ayọ̀ Akínwálé. Òun náà ti gbèkúrú lọ́wọ́ ẹ̀ bọ́ra, ó ti tún ré sọ̀hún, ó ti tún fi kú ju gbogbo wa lọ. He was many times the HOD Performing Arts, University of Ilorin. Mi minor ní performing art rí, ṣùgbọ́n mi sọ pé ẹnìkan tún ṣe, a máa ń pe program kan, play wọn kan ní 499, àbí kí la máa ń pè yá, project play wọn. Mi sọ bóyá ẹnìkan kan ṣe jù mí lọ ní University of Ilorin fún ọdí sẹ kí n tó wọ Ìlọrin. Mo bá wọn ṣe ìgbà tí mo wà University of Ilorin. In fact, as a student of English language tí mi sí performing arts, ẹ̀ẹ̀mejì ni mo bá wọn ṣe induction play, and that man also influenced. Mama Sulu Shofola, the first female professor of performing arts. I was also lucky to pass through her. Mama yẹn náà ń gbà yẹn, University of Ilorin. Those are wonderful mentors. Then Professor Femi Osofisan, that's another very great mentor. No, one really, one mentor mi gan in acting. Then ní broadcasting, of blessed memory, Gbenga Adeboye, of blessed memory, I will not forget him. Another person ni ẹni tó gbé mi wọ media gangan is by chance ni mo fi wọ rédíò because neighbor mi, Austin Ochu lórúkọ ẹ̀, in the 80s. Níjọ́ kan wọ́n kàn lọ, ayé ìgbà yẹn record máa ń play. Mo kàn ní, "Ah, bros, ẹ jẹ́ kí n tẹ̀lé yẹn, let me go with you to the radio station today." Ó dẹ̀ ní ó yá kí n ká lọ, mo dẹ̀ bá wọn kó record. When I got there, wọ́n ṣe mo wo bọ́ ṣe ń ṣe àmọ́ lèmi náà lè ṣe kíní o pé kíní kan. Wọ́n ṣàgbé mi lọ lọ́jọ́ kan nígbà tí mo ṣáà insist, wọ́n bá ní ṣé máa try. It was a Wednesday, wọ́n máa ń pe program yẹn ní midweek request program. Unfortunately, nígbà tán ní kí n wá sọ̀rọ̀, gbogbo nǹkan tó wà lọ́pọlọ mi ló sá lọ lọ́jọ́ yẹn. Mo wá lọ àràbà mi wá tún lọ túnra mú. So that man too is a, I won't forget. He was just, kódà àwọn gan lè má mọ̀ nǹkan táwọn ṣe fún mi. Then there I met people like Alhaji Fatai Adeniyi Dankazim, the first president of Freelance and Independent Broadcasters Association of Nigeria. Right now is the chairman BOT. Ibẹ̀ ni mo ti pàdé wọn. Then I met Ayọ̀, ah, bọ̀dá Ayọ̀. That Uncle Ayo became the chief press secretary to the wife of the former president, Jonathan, Patience Jonathan. Ah, I just forgot. Ayo, ah, why would I forget? Oh, I will try and remember. But his name is Ayosha, but I've forgotten the surname. Then I had other good, wonderful people. Then ẹni tó gbé mi wọ MC, anchoring programs, was also one of the great veterans in NTA, Yemi Kuforiji. It's a great influence on me. Ngbà yẹn tó máa ń ṣe MC, a máa lọ fi style wò wọ́n. Then àwọn kọ̀ọ̀kan, Uncle Randy, Uncle Jazz, Uncle Gaga, these are people in television. Through them ni mo bẹ̀rẹ̀ sí ṣe TV program díẹ̀díẹ̀ kó tó di pé àwa náà. So those are my very wonderful mentors, and ẹ tí mi ò bá rántí orúkọ wọn, ká má bínú, because nígbà míì wà, I mean, one may not necessarily remember everybody that's influenced, but my great mentors, my parents, and all the people that I passed through them in the process of learning, academically and theatrically. Ah, a day I will not forget. There are days I won't forget, but I don't know which one. But this one usually comes to mind because it makes me happy. Pé èmi náà I won a national award, NAMAC Award 1996. It was the time of Babangida. You can imagine when you are in front of millions of people on national television, getting a handshake from the president and then being presented with a certificate that you have won a national award. That's the day I won't forget. I won't forget that day. And I was given a gong as a symbol of excellence. And then the celebration that follows it, getting back to your state, being acknowledged by your governor, by the ministry, and then having people hosting you. I won't forget that day. I won't. But there are other days, but that's perhaps is the most unforgettable day. Well, in my line of chosen career, torí méjèèjì mo ń ṣe papọ̀, almost, I started almost the same time. Mo bá ìjọba ṣiṣẹ́ títí di 1999 and I started my own brand ní 2000. I left government work 1999 and I started Soundcheck Media ní 2000. Lára àwọn ups and downs tó pọ̀ jù ní capital. In fact, financial generally, especially when people owe you, government, they will make you spend your money and you don't get paid. I work with Kwara State government some time ago. Wà lára nǹkan tó dùn mí gan torí mo bá wọn ṣiṣẹ́ yẹn. It was the third year anniversary of Dr. Bukola Saraki as the governor of Kwara State. Ó máa ń ká mi lára torí mo fi gbogbo ara ṣiṣẹ́ fún wọn gan. Ó dùn mí gan. Ó dẹ̀ jẹ́ nǹkan tó affect me, and that year, mi ì fẹ́ dárúkọ, but àwọn tó ń jẹ́ tó wà ní committee, I brought all the big names to Kwara State, all those comedians from Basketmouth, Gbenga Adeyinka, all my friends wọ́n jẹ́ lájọ ń ṣe whatever. Nítorí pé Bíbélì gan sọ pé má ṣe jẹ́ kí oògùn aláàárù ó gbẹ. Those are the major challenges that you face, especially those of us that are in the private sector. Kẹ́ ẹ ṣiṣẹ́ kẹ́ ẹ má rówó gbà. Mi gbọ́dọ̀ sọ sẹ́ńtì àwọn ọlọ́dọ̀ ni àwọn individuals èèyàn bá ṣiṣẹ́ tó máa gba deposit ẹni gba balance o. Ìyẹn ò ṣeé kà. Doing documentaries for some time for institutions. So financial ó pọ̀. Then sabotage. Ìyẹn náà wà lára nǹkan tó máa ń dùn mí. Mo ní àwọn ọmọ kan tí mo fọkàn tán gan. Ṣẹlẹ̀ mọ̀ pé iṣẹ́ wa, this kind of like our line of job, especially when you are into private practice. I had studios, both video and audio. Sometimes àwọn ọmọdé ń bá iṣẹ́ wọn á jí ní nǹkan èmi tẹ́ fọkàn tán, iṣẹ́ tán gbé fún yín, tán gbé wá sọ́fíìsì wọn á lọ ṣe ń bò mí. But then those are just part of the business, whatever. So I may not like it, but no regrets per se. But those were the up and downs of, I mean, the ups and downs of the job. Owó, owó magajuku. Àwọn tó dẹ̀ yẹ kán support wọn support, especially government. They don't support. Yeah, and they will still owe you. Ìyẹn ló. And the people that tell you respect, àwọn náà máa ń sábà patronize, and those are the ones that pay more. But it's been, let's just thank God all the way. Ah, nídìí iṣẹ́ yìí, I am 30 years in entertainment. Mo dẹ̀ máa ń fẹ́ràn àti celebrate ẹ̀. Mo dẹ̀ dúpẹ́ kí n tún fún opportunity yẹn dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ń gbé Maryland àti ẹni tó jẹ́ aláṣẹ iléeṣẹ́ tí wọ́n package program yìí fún gbogbo support tí wọ́n fún mi, especially in United States. Nígbà tí mo celebrate 30 years in the media and entertainment. Iṣẹ́ tí mo yàn láàyò, the two jobs that I have done, the two line of career, that is both media and entertainment. Entertainment yẹn bọ́ síbi acting gbogbo ẹ̀. I have acted alongside very great professionals. Mo dẹ̀ nínú pé mo ń lọ sí stage lára tí mo ti gbádùn jù nígbà tí a ṣe Láńgbòdo fún Ọbásanjọ́, alongside àwọn Peter Fatomilola, Láìdé Bákàrè, Clarion Chukwura, The best of the best in the industry, and I learned a lot from them. Then gbàtà tún ṣe Twinkle Tango náà, tá a ṣe fún COJA, Commonwealth of African Games, I work with the best hands that you can imagine. Lè gbàgbé whether àwọn tó wà ní technical, Bíọ́dún Àbẹ, also University of Ilorin, is the best stage craftsman tí mo ṣe mọ̀. Then I've acted, not mo lè ka movies tí mo ṣe ó pọ̀, but àdúgbò lọ́wọ́ Ọlọ́run náà pa ti ṣe àwọn movies díẹ̀díẹ̀, ṣùgbọ́n stage, that is my area of, I love stage púpọ̀. Mo fẹ́ràn stage gan. I can say that I've acted in the highest and the biggest stages, whether in Nigeria or outside Nigeria. So I can say that. Then ní media, I can say God has really helped me so much. I've worked in like maybe across board, maybe like almost 20 stations across Nigeria, both in the north, east, especially being a content provider and then being an independent broadcaster. Mi ò bá lè ṣe rédíò kan ṣiṣẹ́ like as an employer, ṣùgbọ́n contract, both television and radio sometimes. But mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run for the people, and I've interviewed the greatest people. I've talked to presidents, governors, senators. I can say that I am achieved, and I can say that God has really helped me in that line of career. Ó mú mi mọ àwọn èèyàn, going out. And then èmi mo ní Soundcheck Media, èmi náà mo ní Stage Academy. Stage Academy is my school that trains a lot of artists. Ara tó ń kọrin yẹn, Ara tó ń kọrin yẹn is one of those people that I brought into entertainment. Although a lot of people may not know that back then in Ilorin, and I have a lot of students so ipa wọn náà lé ní, whether from Soundcheck School or from Stage Academy, they are all doing very, very well. Inú mi máa ń dùn, ìyẹn ló máa ń múnú mi dùn jù. That's my greatest joy, that what I know, I've been able to pass it to a lot of generation. And I don't know, àwọn mentor mi náà tí mo lè tí mo àwọn tí wọ́n help career mi, especially school mi, Ọ̀gá Bello, because that time all the graduates of my school, film location set tí Ọ̀gá Bello la máa ń sábà lò fún practical classes wa. So tọ́gá Bello bá ti ní location, we go there. I take all my students. They are going to see whatever they have learnt in class, whether technical theatre or the other ones, wọn lọ wọ́n bẹ́ẹ̀, lighting, makeup and all that. And I thank God, God has really been awesome. So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, 30 years, we are still counting. Nigeria is 60, not age, 60 years of independence. But the thing is, kò sí nǹkan kan tá a fi ní òmìnira, kò sí. Kò sómìnira iṣẹ́, kò sómìnira ẹ̀kọ́, kò sí òmìnira àṣà, kò sí òmìnira ẹ̀sìn. Ẹ̀sìn ẹlẹ́sìn la ṣe ń ṣe, ìwà oníwà là ń hù, aṣọ aláṣọ là ń wọ̀, iṣẹ́ oníṣẹ́ là ń ṣe. Education wa, the curriculum of studies tá a ṣe ń kọ́ Nigeria is still, we are still doing Montessori. Kí ló dé tá a lè ṣe tiwa? Why are we still studying British geography and American history when àwọn èèyàn tó wà Nàìjíríà fúnra wọn, wọn mọ history Ìṣẹ̀kírì? Emphasis o, that's why we don't add value to ourselves. Kí la ẹ, ok, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Nàìjíríà ṣì wà together 60 years after independence. But òmìnira wo gangan la gbà? Because táwọn bá ní Nigeria is not 60. Nigeria was created in 1914. Káwọn máa ká máa ṣe, but ogún mẹ́ta ọdún tá a ti gbòmìnira. Òmìnira nínú kíni? Mọ́tò wo là ń dá ṣe? Mọ́tò òyìnbó la ṣe ń rà, aṣọ òyìnbó la ṣe ń wọ̀. Òmìnira kí la gbà? Security wa, intelligence wa, ọwọ́ àwọn amúnisìn náà ló ṣì wà náà. A bá sọ pé when people celebrate, celebrate that you are alive to see Nigeria 60. Don't celebrate 60 years of independence. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo a ṣì wà lálàáfíà. Àwa tí àti pé 60 tí ò ṣojú wa nígbà tí wọ́n fi gbòmìnira yẹn, ṣùgbọ́n àwa tá a bá 60 yìí, Nàìjíríà ó sì ń fa ọmọ, a sì fa, ó sì ń fa tẹ̀tẹ̀ ni. And the government, let me tell you, Nigeria has gbogbo àwọn tó ń wà Nàìjíríà náà ní nǹkan tó dáa tó láti jẹ́ kí Nàìjíríà jẹ́ orílẹ̀-èdè tó dáa jù lágbàáyé, ṣùgbọ́n leadership, àwọn aládarí, àwọn ni problem Nàìjíríà. Gbogbo ẹnu mo nígbà kan wà, 1993, wọ́n ti àwa ìmọ́lé ayé Abiola, because I was also a unionist, I was an activist that time. Ọlọ́run ṣàṣe àwọn òbí wa, wọn jẹ́ kí wọ́n ó kálùgbàdì ẹ̀wọ̀n àti wọn pa wá, àwọn míì ti bá a lọ.
Ṣùgbọ́n olórí ni. Ẹ wo, ẹ jẹ́ n dárúkọ ẹnìkan. Ok, mi ń dárúkọ ẹ. Senator kan wà tó wá láti Kogi. Ó máa ń sábà fi àwòrán fídíò ilé ẹ̀ hàn káàkiri London, lamẹ́ríkà. Ẹni kó lọ sí ìlú àbí ní state ẹ̀, hospital ẹyọ kan wo ló kọ́ síbẹ̀ tó dáa tó ilé ẹ̀ kankan? Èló ló ń gbà as a senator? Wọ́n pọ̀ káàkiri báyẹn. Ìmí náà ti ara wọn, senate president lóríṣiríṣi, ara wọn governor báyẹn. Governor máa ní owó ju gbogbo ìlú lọ. Ẹ béèrè pé bóná ti rówó. And then the stupid thing about the system is that it doesn't ask questions. Èèyàn tí ò bọ́lá sùn, ó kàn Bọ́lájí. Bọ́lájí ló pọ̀ jù Nàìjíríà, Bọ́lájí ló pọ̀ jù. Ẹ àdẹ̀ kí n béèrè question. Ẹnìkan á kàn lówó lójijì and nobody is asking questions. I mean, it's nígbà tí èèyàn bá ní òní màálù 150 fún bí ọdún 8, ṣé màálù yẹn ò bímọ? Ṣé kankan ò kúnú ẹ̀? Ìyẹn nìkan náà ló kù. No, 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 no. It is not about pé àbí èmi ò mo fẹ́ ṣòṣèlú rí o, but mi òṣèlú ò wọ̀ tẹ̀, because ẹni tí wọ́n bá fẹ́ kó wà níbẹ̀ ló máa débẹ̀, kì í ṣe pé ẹni tó dáa. So Nigeria 60 as far economically, culturally, religiously, especially àwọn pastors, àwọn wà lára àwọn olóṣèlú àti pastor, àwọn náà ń ba orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ jù. Nàìjíríà ni wọ́n sọ fún mi pé kó o máa lọ sí church láàárọ̀, kó o máa lọ gbàdúrà pé kó o ríṣẹ́, o ò sì ní lọ apply, o ò ní lọ, you are not adding value. Wàá máa lọ sórí òkè àbí wàá lọ bá àfa kan àbí, I mean, religion, we should practice spirituality, not religion. Religion kọ́. Ẹni tó bá mọ̀ pé kásìn náà, pastor lèmi náà, ṣùgbọ́n ẹ̀sìn, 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 ìsìn lọ́lọ́run ń béèrè. Ẹ jẹ́ ká gbà ẹ̀sìn wà lára tó ń pa orílẹ̀-èdè Nàìjíríà. Tá a bá káwọ́ ẹ̀ kúrò nínú àwo, we should start asking questions. Kì í ṣe pé ká máa tanra wa. Ọlọ́run kọ́ ni ọ̀pọ̀lọpọ̀ ń sìn. Wọ́n kàn ń ṣe ojú, wọ́n kàn ń ṣe kárí ojú, ṣe kárí. Àwọn tó lè ṣe pásítọ̀ yẹn, àwọn ni wọ́n ń ta àwọn èèyàn jù. À ní béèrè pé iṣẹ́ wo ni pásítọ̀ ń ṣe tí wọ́n fi ń ní adúrú owó tán ní pásítọ̀ ń gun jet káàkiri, and nobody is asking questions. Iṣẹ́ wo ni pásítọ̀, iléeṣẹ́ búrẹ́dì wo ni pásítọ̀ dá kalẹ̀? Iléeṣẹ́ ilé kí làwọn pásítọ̀ yẹn? Ẹ lọ check the richest pastor in the world, nínú 10 àkọ́kọ́, mẹ́fà àbí méje nínú wọn ọmọ Nàìjíríà ni wọ́n. Ẹ béèrè pé iléeṣẹ́ wo ni wọ́n dá kalẹ̀, hospital wo ni wọ́n kọ́? Gbogbo àwọn church, àwọn branches churches táwọn èèyàn ń dá kalẹ̀ yẹn, tó bá yẹ pé wọ́n fi ń kọ́ hospital, wọ́n fi ń kọ́ resource center, wọ́n fi ń kọ́ school ni, maybe Nigeria will be different. Because kan church ti pọ̀ jù, mọ́ṣáláṣí ti everywhere. It's too much, especially churches. I'm sorry, no disrespect to anybody, but no fear of contradiction. Bí bá sọ ń bí àtúnṣe ń bò mí náà. So tó gbogbo àwọn branches yẹn, ó yẹ kíjọba ó gba branches gbogbo àwọn ilé ìsìn wọ̀nyẹn, kí wọ́n sọ di school, sọ di ilé iṣẹ́. Àwọn èèyàn ò kọ́ company tí wọ́n máa gbàyàn síṣẹ́, àfi kọ́ṣà àdáwó, kọ́ṣà àdáwó, kọ́ṣà àdáwó. Prosperity, prosperity, where is the money going? Ta ló ní àwọn churches yìí àtàwọn nǹkan tó ń gbé kalẹ̀ yìí? Ẹ já kúrò ní díẹ̀ jàre. Irọ́ ni gbogbo wọn fi ń pin, irọ́ náà fi ń gbà. My advice to people that are just coming up in the industry, entertainment is a very broad, very large industry. My advice to those who are practitioners and those who are coming is, first of all, perseverance. That you are doing it and you are not getting what you expect does not mean that you're not progressing. Somebody is watching you. It's just a matter of time. How long it will take, I don't know. But I want you to still persevere. Sùúrù ó ṣe pàtàkì nídìí iṣẹ́ yìí. Béèyàn bá ní sùúrù, ogún ọdún bọ̀ wá kọ́là. Èyí tó tún ṣe pàtàkì pàtàkì ẹ̀ ni pé you don't have any competition. You are your own competition. Má bá ẹnì kankan figagbága. One can challenge roles and all that, but pé à ń ṣe ìlara ara wa yẹn, ìyẹn kò yẹ kó síbẹ̀ rárá. Ojú ọ̀run tó ẹyẹ fò láì fi apá kan apá. The space is wide enough. Kò dẹ̀ sí ni. When your time comes, it comes. Gbogbo wa kọ́ la máa popular bí Ọdúnládé, gbogbo wa kọ́ la máa popular bí Olú Jacobs. Ẹnìkan ní bẹ́ẹ̀ bá sọ pé popular, ẹ sọ fún ẹni tó bá popular nínú movie Yorùbá, ẹni kó lọ rìn ní Minna, kódà kò ní rèèyàn kí ẹni kó lọ sí Kaduna. Ẹ wá ní kí Dan Maraya wá rìn ní gbòòrò Kano, ẹ rí bí wọ́n ṣe máa wó tẹ̀lé. Ọba bíi alásàbòmíì ni o, but téèyàn bá ní sùúrù, ogún ọdún. So nǹkan tí màá kọ́ advice ni pé creativity, Téèyàn bá ń ṣe nǹkan tó ṣe lánàá náà ló tún ṣe lọ́la, èèyàn lè má move. You have to be creative. A gbọ́dọ̀ máa ro ohun ọ̀tọ̀, ohun ọ̀tún ní gbogbo ìgbà, ká dẹ̀ máa ṣe sùúrù. Ayé tá a wà yìí, ayé bó o bá o pa, bó o bá o bu lẹ́sẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ń ṣe. Ayé wọn ọwọ́ mi ò tó máa fi gọ̀gọ̀ fà á. Àwọn èèyàn tí ń fìgbẹ́ jẹ búrẹ́dì lóríṣiríṣi torí pé wọn ò ní sùúrù. Everybody ló fẹ́ ṣe yahoo. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe yahoo, ẹ̀ ṣáà ní sùúrù. Yahoo téèyàn lè ṣe tó dáa jù ní sùúrù. That's the best form of yahoo. Gbogbo èèyàn kan ló máa popular. Àwọn kan wà wọn ò popular, ṣùgbọ́n ṣéǹjì wà lọ́wọ́ wọn. Ògo olúkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ògo olúkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àwọn kan wà níta máa mọ̀ wọ́n fún ni pé ṣíṣe iṣẹ́, wọ́n lè má popular nídìí owó. Ẹlòmíì ò tí ẹlòmíì ò ní ní owó, ṣùgbọ́n ìtẹ́lọ́rùn ó máa ní ànító, ṣùgbọ́n lè má ní àníṣẹ́kù. Àwọn kan lè wà, wọ́n máa ní àníṣẹ́kù, wọ́n tún máa ní àníṣànlẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run ṣe dá kádàrá olúkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So I just want to appeal to those people that are just coming up. It's like, perseverance, be creative, and please be patient. That's just my advice to those that are upcoming. And you are your own competition. Don't think about rivalry. Everybody has his own time. My appreciation goes to a lot of people. Shout outs to all the people that has made me whatever I am today, the people that has, even àwọn tí wọ́n tún ní mi lára náà, shout out to all of you. But shout out, my first appreciation is to God. Elédùmarè, ọba àjíkí, ọba àjíkí, èjìdé ǹdáyé, olóòpó àjọbọ ẹ̀gàn ọ̀ràn tẹ̀tẹ̀. Ọba tó ti wà káyé tó máa wà. Bàbá mi àgbàlagbà alàgbà tí ìgbà láìlágbára alágbàtàn lọ́wọ́ alágbára tálágbára ò sì gbọ́dọ̀ jàǹpátá. Ọba ahùn ìjàngbọ̀n lórí aláìgbọràn, ẹgbà lórí olórí kunkun. Ọlọ́run ọba ló jẹ́ bẹ́ẹ̀. Gbogbo nǹkan tí mo bá dà, Ọlọ́run ìwọ ni. Lẹ́yìn yẹn, my appreciation go to my parents. Ìkan ò sí mọ́. My dad of blessed memory, Samuel Fọlọ́runṣọ́ Adébísí Ọlásẹ̀yìndé, thank you for nurturing me to the path of success and to the right path. Kò jẹ́ kí n ṣìnà. Tí bóyá tí mi bá ní bàbá yẹn ni, ah, bóyá ọ̀rá ìsàlàwà náà bá jẹ́. But a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Thank you to my mother, abiyamọ tòótọ́, ìyá Yẹ́misí, Màmá Olúwagbénga, Màmá Tèmítọ́pẹ́. Kò sí ìyá tó lè dàbí màmá mi. That's number one. That's the mother of all mothers. Gbogbo ohun tí mo bá tó dà lẹ́ni, ṣé lọ́jọ́ tí ò sí àbí lọ́jọ́ tó sí, lọ́jọ́ tó yẹ pé n tó yẹ kó jẹ kò ní jẹ nítorí pé ká lè dàgbà, nítorí pé káwa náà lè dèèyàn. I love you, my mom. Shout out to you, appreciation to you. In fact, gbogbo gbé fún màmá yẹn. I love my mom so much. Gbogbo èèyàn ló mọ̀ mí fi ìyá mi ṣeré. Ẹyọ kan ló lè mú mi báyàn jà láyé. Bí ẹ bá bú ìyá mi, kò sẹ́ni tí ó mọ̀ gbogbo mo ṣe. Ò bá pè mí lólùṣì, ò bá pè mí wèrè, mi bínú sí yẹn. Àmọ́ ọjọ́ tẹ́yìn bá bú ìyá mi, yọ kàn dínú yọ. Then my shout out goes to my family. Àwọn ẹ̀gbọ́n àtàbúrò mi, mẹ́ta péré náà ni wá lọ́wọ́ ìyá àti bàbá wa. I love my sister so much. Then to my family, they have also, shout out to you because without the family too, it's crazy. But shout out to individuals tí mo wá fẹ́ máa ṣe. Incident kan ṣẹlẹ̀ some time ago tí Ọlọ́run ò gbà kí èṣù ó mú mi lọ, torí mo ti rò pé mo ti di ẹni tó máa gbésìn bí èbù. Ó rẹ̀ mí ní ọdún kan tí mi fẹ́ dárúkọ. Ó rẹ̀ mí débi pé wọ́n ń gbé mi tọ̀, wọ́n ń gbé mi yàgbẹ́ ni. Ó rẹ̀ mí débi pé àwọn ìránṣẹ́ ẹ̀ṣẹ̀ àti èṣù wọ́n fẹ́ gba ẹsẹ̀ lọ́wọ́ mi. Kò sí nǹkan tá àwọn kan ní, ah, ó ti ní HIV, àwọn kan ní cancer ni, àwọn kan ní, ah, stroke ni. Béèyàn bá fẹ́ test popularity, ẹ jẹ́ kó rẹ̀ yín. Ẹ̀yin ẹ kàn kọ sórí DP yín pé, ah, problem ti dé, you will know that you are popular. Ọlọ́run má jẹ́ popular for the wrong reasons. Mo dúpẹ́ lọ́wọ́ ìyàwó governor Kwara State nígbà yẹn. She's a very wonderful woman, very deaconess, ìyàwó Governor Abdulfatai, orúkọ wọn ṣe máa ń sápá mi lórí báyìí lẹ́nu. Ọmọláyọ̀, Deaconess Ọmọláyọ̀. You are a wonderful woman. Thank you so much. Àti gbogbo àwọn ọ̀rẹ́ mi pátápátá, shout out to all my friends. Mi ní ka orúkọ anybody because mo bá lọ ṣe mistake gbàgbé orúkọ. Mo wà náà àwọn tí mo lè sọ pé àwọn èèyàn dúró tì mí nígbà tó rẹ̀ mí. Àwọn ẹ̀búrò, ẹ̀gbọ́n, tí wọ́n dúró tì mí, mo dúpẹ́ lọ́wọ́ wọn. Nígbà tó rẹ̀ mí, mo dúpẹ́ lọ́wọ́ wọn. Gbogbo àwọn tí wọ́n náwó sí mi, mo dúpẹ́ lọ́wọ́ wọn. Mo dúpẹ́ lọ́wọ́ Dr. Olókọba, Chief Medical Director, General Hospital Lọ́wọ́ gbogbo àwọn tó ń ṣiṣẹ́ ń bẹ̀, wọ́n tọ́jú mi dáadáa, mi nígbàgbé. Then I want to appreciate all the people that I've met through my sojourn in the entertainment industry. Mi ì fẹ́ dárúkọ, if not máa ṣe àwọn èèyàn. Then mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn pàdí mi tó wà lamẹ́ríkà ń bí báyìí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn pátá, gbogbo clubs. I don't want to mention nobody's name because màá ṣẹ́yàn tí n bá lọ ṣe mistake dárúkọ. But mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tèmi tó wà lamẹ́ríkà, àwọn tó wà ní Houston ni o, àwọn ti Maryland ni o, all over, àti gbogbo àwọn tó máa ń patronize mi, wá ṣe MC, wá bá wa ṣe jingle, wá bá wa ṣe voice over yìí. Mo dúpẹ́ lọ́wọ́ everybody. If I mention names, I'm gonna offend some people, so I'm not gonna mention names. But you that you are watching this program, my shout out goes to you. My shout out goes to everybody, and my appreciation is beyond limits. Mi mọ́ mo ṣe lè sọ, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ó jẹ́ ṣí fìlà fún yín o, mo ṣí fìlà fún gbogbo yín o, gbogbo lọ́balọ́ba, gbogbo lóyè lóyè, gbogbo lókì lókì, gbogbo lókọ lókọ, gbogbo àwọn èèyàn tá à ń pè ní ṣàkóòlù, torí Ọlọ́run ti jẹ́ kí n pàdé àwọn èèyàn. Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé, aláṣẹ ìkejì òrìṣà, ọba àdẹ̀ra, onídẹ̀ra of ìlú Ìdẹ̀ra, African Tiger, ẹ bá rántí tó ń jà wrestling. Mo mọ àwọn lọ́ba lọ́ba tó mí gbọ́dọ̀ ká oníwo tìlú Ìwó, olómù tìlú Òmù Àrán, olóró tìlú Òrò Àgọ́. Mo mọ àwọn ọba díẹ̀díẹ̀, ẹ jọ̀ọ́ ẹ má jà dárúkọ wọn. Aláké tìlú Ẹ̀gbá, Àtáọ̀jà Òṣogbo. Mo mọ àwọn ọba díẹ̀, ẹ gbọ́dọ̀ ká wọn ta. Ẹ̀yin tí kábíyèsí tí mi bá dárúkọ yín o, mo ṣe bá gbogbo yín o, àtẹ̀míà àti gbogbo ẹ̀, gbogbo àwọn tí mo bá ti pàdé ẹ̀ gbọ́dọ̀. Ẹ tí mo fẹ́ pè é lẹ́ẹ̀kan náà, shout out to Ayọ̀ Sìnlú. He might not know, but he also gave me a very good idea. Shout out to Alhaji Fatah Adeyin Dan Kazeem. Shout out to gbogbo àwọn ọ̀gá mi lẹ́nu iṣẹ́. Shout out to gbogbo àti gbogbo àwọn tó ti jẹ́ president FIBAN. Shout out to you. Shout out to MC Murphy. Wọ́n ní àwọn ọmọ Wàsíù Àyìndé náà wọ́n na point and blue. Shout out sí gbogbo olórin. Shout out sí gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀. Gbogbo àwọn tó ń sọ̀rọ̀sọ̀rọ̀. Shout out to all of you. Olúgbénga ọ̀rọ̀ pọ̀. Ọ̀tàlélẹ́gbèje èdè ló mẹ́ káàkiri àgbáńlá yìí. Mo lè sọ 24 nínú àwọn èdè tí mo sì ní fi kan bọ̀ kan nù. Mo gbọ́ Yorùbá dé kùnkùn dùn, ó yé mi. Àbí mi lé ọgbọ́n, mo dàgbà láàrin àwọn ọ̀mọ̀ràn. Kí ló dé tí òye òfin ní yé mi? Shout out to all of you. Shout out to Royal Link TV, the producer of this particular program, Ojulumo, the Notables. Thank you very much for giving us this opportunity. And for you out there, we want you to subscribe to this channel, Tunde Fitila, on YouTube. You can also follow them on Instagram. You can also drop your comments and also find time to advertise on this program. Ẹ wá polówó ọjà yín o, ẹ tẹ̀lé wọn lórí Instagram, Facebook page, YouTube channel, Tunde Fitila. Tẹ́ bá yà ti tẹ̀lé wọn, ẹ̀yin náà ẹ rí i pé ajé á máa bugbá jẹ ni. Tẹ́ bá ti polówó ọjà yín lọ́dọ̀ wọn, ọjà yín á kàn máa ta wìtì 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 wìtì. Lórí ìkànnì yẹn náà ní kẹ́tì máa wà. My name is Valentine Bukola Sende. Ẹ ṣe àdúpẹ́ púpọ̀.